Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkọ́kọ́ ó ní ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn brothers wa sọ, tàbí bóyá daddy wa dẹ̀ ní ká pè wọ́n ni, tí wọ́n ní àwọn gbọ́ ìròyìn tàbí àwọn mọ ète tí àwọn DSS ń gbèrò tàbí tí wọ́n múra láti ṣe. Kí ni ète tí wọ́n sọ nípa rẹ̀? Òun náà ni pé wọ́n ní àwọn gbọ́ pé àjọ DSS wọn ò fẹ́ lé olóyè Sunday Igboho káàkiri. Wọn nídìí láti lé, wọn dẹ̀ ní lọ́kàn láti lé, wọn dẹ̀ sọ pé àwọn fẹ́ lólóyè Sunday Igboho. Ẹ̀yin lẹ́ elaborate nǹkan tí ò nídìí. Bí púpọ̀ nínú yín ṣe fi ẹnu dá nǹkan lẹ̀ náà nìyẹn. At the end of the day, tá a padà rẹ́ nìkankan mọ́. Kì í wù mí láti rubbish ọ̀rọ̀ ẹnìkankan, kì í ṣe pé mo wá láti wá rubbish ọ̀rọ̀ ẹni yẹn. So, but ẹ jẹ́ kájọ fojú inú wò ó, kájọ dẹ̀jọ́ fi ti inú gbọ́. Wọ́n ní nǹkan tí àjọ DSS ń gbèrò ni pé wọ́n máa lọ wá mask àwọn èèyàn tó súnmọ́ olóyè Sunday Igboho, mask tó máa jọ face wọn, like bóyá Kóìkí nìsín, wọ́n á wá mask tó jọ Kóìkí, bóyá èmi nìsín, wọ́n wá mask tó jọ mí, so that a wà súnmọ́ olóyè. Wọ́n wá ní àjọ DSS ó wà fáwọn yẹn ní abẹ́rẹ́, wọ́n wà fi gún olódì olóyè Sunday Igboho, because kò sí nǹkan tí yóò kan Májàsọ́lá lágbára Ọlọ́run, kò dẹ̀ sí nǹkan tí yóò ṣe. So ẹni yẹn wá ní kí wọ́n mọ̀ pé voice note yẹn, oríṣi èèyàn bíi 10 ló send ẹ̀ sí mi. N táwọn tó ń gbọ́ ni o, n táwọn tó ń gbọ́ ni o, n táwọn tó ń gbọ́ ni o. Now, number one, mo lè pè ní propaganda, because àwọn tó wà ní àjọ DSS, mo láǹfààní àti sọ fún ọ wípé they are very very intelligent people. Wọ́n wà exceptional. Yàtọ̀ sí ọ̀nà tí wọ́n gbà láti wọlé olóyè Sunday Igboho tí wọ́n bà nǹkan jẹ́, mo fẹ́ lè sọ pé àwọn tí wọ́n rán ni wọ́n ṣiṣẹ́ jẹ́, ni wọ́n jẹ́ iṣẹ́ kọjá bíi tí wọ́n rán wọn, tàbí special duty tíjọba gbé fún wọn, tàbí táwọn ọ̀gá wọn gbé fún wọn, tàbí táwọn tó kórìíra ìran Yorùbá gbé fún wọn, tàbí tí àwọn àgbààgbà Yorùbá tí wọ́n bèlè p'Olóyè Sunday Igboho ń dínà wọn, tí wọ́n instruct wọn láti lọ ṣe. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, àjọ DSS, àwọn èèyàn tó wà níbẹ̀ láti A to Z, wọ́n wà intelligent, because wọ́n ní training. Training wọn ò ní wípé oríṣiríṣi iṣẹ́ ni wọ́n ní ìpín kọ̀ọ̀kan fún. Àwọn kan wà tá à ń pè ní anti-piracy, àwọn kan wà tó jẹ́ pé crime ni wọ́n wà fún, àwọn kan wà tó jẹ́ wípé olè jíjà làwọn wà fún, àwọn kan wà tó jẹ́ wípé àwọn tí tán ta nǹkan rọ̀bìrọ̀bì làwọn wà fún. Gbogbo wọn ló specialize lórí nǹkan kan. Now, wọ́n wá wà intelligent débi wípé ǹjọ́ mọ̀ wípé àjọ DSS ò kí ń gba bribe. Ọlọ́pàá lè gbàbẹ̀ tẹ́lẹ̀, owó kékeré lè entice ọlọ́pàá, owó kékeré ò lè entice DSS lábẹ́ ibi tí ò kó kéré mọ́. Tí wọ́n train wọn fún tiwọn nìyẹn. Wọ́n ì gbàbẹ̀ tẹ́lẹ̀ o. No, wọ́n ì gba bribe. Nígbà tán bá ti wá lè gba bribe yẹn, wá rí i pé iṣẹ́ wọn máa wà sensitive. Ò lè mọ action wọn, ò lè mọ nǹkan tó ń bọ̀ wá ṣe. Wọn ì dẹ́ sọ fáwọn ọlọ́pàá gangan ń pé báwọn ṣe fẹ́ rìn ní. Ò lè ever rí DSS kan ta kó sọ fún colleague ẹ̀ pé a fẹ́ lọ, à ń lọ síbì kan lọ́la. No, because ká láwọn ọlọ́pàá ni wọ́n ní kán carry out iṣẹ́ yẹn sílé olóyè Sunday Igboho, lára wọn ò ti pé olóyè pé àlàyé ẹ kó ń lé o, tó bá ti di bíi 10 o, because bíi 11 sí 12 yẹn, a máa wá sọ́dọ̀ yín o láti wá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Olóyè ó ti múra lẹ̀. Mi ò bá àwọn ọlọ́pàá jẹ́ o, ṣùgbọ́n tí mò ń sọ fẹ́ nìyẹn ni wípé àjọ DSS ò lè sọ́ńbì kankan wípé àwọn fẹ́ máa ṣe mask ẹnìkan. Kò make sense. Ẹni tán bá ṣe mask ẹ̀, ńbò ní yọ́ lọ, ńbò ló folóyè sí tí ó ti lọ bá, tí ó ti lọ fa abẹ́rẹ́ gún? So kò sọ̀rọ̀ gidi kankan nínú ọ̀rọ̀ pọ́n fẹ́ ṣe mask ẹnìkan tí yóò jọ wọ́n ṣe mask ẹnìkan tí yóò jọ lágbájá, tàbí ṣé ti ìyàwó ẹ̀ náà máa ṣe ni? Kò mọ ibi tí ìyàwó ẹ̀ wà ní, àbí òrí ìyàwó ẹ̀, àbí títa ni. So kò sọ̀rọ̀ nínú yẹn láti máa pín káàkiri tàbí láti máa gbé káàkiri. Kò sí nǹkan tó jò tó ń bẹ̀. Now, ẹlẹ́ẹ̀kejì tèmi Àkàndá fẹ́ sọ nípa ẹ̀, òun náà ni voice note tí ó ń káàkiri lórí WhatsApp bẹ́ẹ̀ àjọ United Nations àbí orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti pe bàbá Ọbásanjọ́, wọ́n ti pe bàbá Ayọ̀ Adébánjọ, wọ́n fẹ́ negotiate pẹ̀lú wọn, restructuring dẹ̀ làwọn yẹn ń fẹ́, kínní kankankan ìgbàdógóje, wọ́n ti wà nípàdé báyìí o, wọ́n ti wọlé sínú ilé kan báyìí o. Propaganda náà ni, kò sóòótọ́ kankan nínú ẹ̀. And possibility wà, mi ò sọ pé bóyá ẹ lè rí wọn bì kankan o, ṣùgbọ́n àjọ kankan ò ní pè wọ́n ní bòńkẹ́lẹ́ láyé pé ọyá o, ẹ̀yin méjì yẹn ni kẹ́ ẹ wá o, sáwọn méjèèjì Yorùbá. Well, a lè pé òní rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀, dífáfẹ́ni tí ń lànà àgbàrá lẹ́rùn. Ẹ jẹ́ ká fi àsìkò yìí sọ fún bàbá wa Ayọ̀ Adébánjọ àti bàbá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, whenever tí wọ́n bá pè yín, tó bá ṣeé ṣe wípé ẹ̀yin méjèèjì ni wọ́n pè lóòótọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o, à ń rọ̀ yín ni o, because ẹ ti ṣiṣẹ́ tó pọ̀ fúnra yín àti fún ìlú tẹ́ gbàgbọ́ nínú ẹ̀. Ẹ rántí pé alẹ́ lẹ́yìn wà, alẹ́ yín lẹ wà yìí, alẹ́ tẹ wá wà yẹn, ẹ má ṣe nǹkan kékeré tí yóò bàjẹ́. So ẹ má gbẹnu wa sọ̀rọ̀ rárá. Whenever anybody bá pè yín, ẹ gbẹnu ara yín sọ̀rọ̀ jẹ́jẹ́, because ntàwa ń fẹ́ kọ́ lẹ́yìn ń fẹ́, ntàwa ń fẹ́ òní self determination. We want Yorùbá nation and we stand by it. Àdẹ̀ní jà, àní dàlúrú, àdẹ̀ní fàjàngbọ̀n, yọ̀ọ́dẹ̀ tó wa lọ́wọ́. Bí yóò ṣe wá jẹ́, ẹ̀yin fi wálẹ̀ pẹ̀lú ẹ̀. Bá a ṣe rìn, ẹ̀yin má wulẹ̀ bọ́dà. Ṣùgbọ́n tán bá béèrè lọ́wọ́ yín, ẹ má sọ wípé restructuring ni Yorùbá ń fẹ́, ẹ sọ pé restructuring ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń fẹ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re yàtọ̀ sí Yorùbá. Ọ̀kan nínú àwọn ẹgbẹ́ ilẹ̀ Yorùbá lè Afẹ́nifẹ́re. Ẹgbẹ́ pọ̀, ẹgbẹ́ ju 1,000 lọ. So báwo la Afẹ́nifẹ́re ṣe máa gbẹnu gbogbo wọn sọ̀rọ̀? So bàbá Ayọ̀ Adébánjọ, torí tó bá padà jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ló ṣe rí, á padà gbọ́ náà ni. Ṣùgbọ́n kò wá ní dáa kí a fi àbùkù kàn yín lọ́jọ́ alẹ́, lọ́jọ́ ogbó, because ọ̀kankan nínú yín ẹ̀ ti lé ní 80 years lélẹ̀, tó túmọ̀ sí pé àtúbọ̀tán nìkan ló yẹ ká ẹ máa dúró dè. Ẹ má dá sọ̀rọ̀ Nàìjíríà mọ́, because tẹ́ bá lè ń dá sọ̀rọ̀ Nàìjíríà, gbogbo ọgbọ́n tẹ́ ẹ ní láti kékeré, ìmọ̀ tẹ́ ẹ ní láti kékeré tẹ́ ẹ lò dàsìkò yìí tí ò work, kì í ṣèṣin ni yóò ẹ̀sẹ̀ wá work. À ń bẹ̀ yín ni o, mo wá rí fágbà o. Bàbá Ayọ̀ Adébánjọ, afẹ́ràn yín gan, ṣùgbọ́n ẹ má gbẹnu Yorùbá sọ̀rọ̀. Ẹ̀yin bàbá wa olóyè Àrẹ̀mú Òkìkí Ọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, à ń bẹ̀ yín ni torí Ọlọ́run. Ẹ̀yin ti wáyé, ẹ̀ráyé wá, ẹ̀ráyé gbé, ẹ̀dẹ̀ ti gbìyànjú agbára yín, ṣùgbọ́n ẹ fà wá náà lẹ̀ ńgbà tí yín ẹ jà fúnra yín, àwa náà fẹ́ jà fúnra wa. So whenever tí àjọ kan bá pè yín, béèrè wípé kí ni Yorùbá ń fẹ́, ẹ sọ fún wọn wípé kán béèrè lọ́wọ́ Yorùbá gangan. Ẹ̀yin ò kí ń ṣe Yorùbá sà, ìkan nínú Yorùbá ni yín. So ẹnìkankan ò lè gbẹnu generation yìí sọ̀rọ̀. Generation yìí ti gbìyànjú agbára tiwọn, kò work fún wa. Àwa generation yìí náà yọ work o, kò work o, ẹ jẹ́ káwa náà kọ́kọ́ dóògùn wò ná, bí yóò jẹ́, bí kò ní, bí ò ní jẹ́, ẹ fi wálẹ̀ ká kọ́kọ́ gbìyànjú agbára wa ná. God bless you, sir. God bless you, sirs. Bàbá Ayọ̀ Adébánjọ, àgbáyé ọ̀dálẹ̀ o. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, àgbáyé ọ̀dálẹ̀ o. Ṣùgbọ́n ẹ má gbẹnu wa sọ̀rọ̀, mo tó ń warn yín ni o. Mo máa ti ń bọ̀ lẹ́yìn ẹ o, ló jẹ́ kí n sọ pé mo warn yín ni. Àbí ọmọ náà mo warn bàbá, mo warn yín ni o. Ẹ̀ ní jìn sọ́fìn o. Jésù Olúwa wa tẹ̀gbẹ́ Allahu Akbar, sọ̀lọ́ ala nabi karim sallallahu alayhi wa sallam. Iléyá ń bọ̀ lọ́nà lágbára Ọlọ́run, àjọ péjú sẹ́ni. Àwọn tí wọ́n wà ní àkóló àwọn DSS, ọ̀nàkọ́nà tá a bá lè gbà láti support wọn, ẹ jẹ́ á jọ ṣàpérò rẹ̀. Aláǹfààní láti mọ àwọn ẹbí wọn, tàbá wá ní ọ̀nà kan tàbọ́nà kejì láti dìde ìrànlọ́wọ́. Ṣe mọ̀ wípé àgbà òsèlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro, baálé ilé wọn ò kú, ṣùgbọ́n breadwinner family, breadwinner àwọn families ni wọ́n kó sí àtìmọ́lé yẹn. Aya ń bẹ ńlé, ọmọ ń bẹ ńlé, ọkọ ń bẹ ńlé. Báwo ni wọ́n ṣe gbégbé ayé wọn? Torí tí wọ́n kọ́ ni wọ́n ti ń ṣe náà ṣe ń ṣe, torí èèyàn ran Yorùbá ni. Bọ́ bá jẹ́ èèyàn kan ló ṣẹlẹ̀ sí, mo trust Lady K, mo trust Omíyalé, mo trust Taiwo, mo trust àwọn tó kù, àwọn náà ó ti gbìyànjú láti support irú ẹni bẹ́ẹ̀.
Ìdènà tó fi jẹ́ pé a lè dá wọn dá, àti ẹ̀ gbọ́dọ̀ dá wọn dá, kò tiẹ̀ tọ́ sí wa ká dá wọn dá, torí pé àwọn náà jẹ́ bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.